Ẹ̀tàn yìí lẹ fi tan gbogbo àwọn ọmọ yìí. Ẹ̀tàn yìí lẹ ẹgbẹ́ gbọ́n tí gẹ̀yẹn sọ, ó ní wọ́n tan àwọn ni. Bàbá yẹn náà sọ wọ́n fáwọn níwèé, wọ́n náà ti sign ní UN. The same boy kan náà sọ pé wọ́n ní káwọn mọ̀ sá, pé wọ́n ń wo àwọn láti Amẹ́ríkà. Why are you still lying to these people? Kí ló dé, Ìjìnlẹ̀? Kí ló dé? Kí ló fẹ́ gbà nú ẹ̀?
Mo sọ̀rọ̀ kan lánàá, màá máa tún sọ̀rọ̀ yẹn lọ ni pé abatẹnijẹ́ pẹ̀lú ọ̀dàlẹ̀, kò sí yàtọ̀ nínú wọn o. Ẹ ti rí pé Onítìrí ò ṣe ọmọ Yorùbá lóore, most especially àwọn ọ̀dọ́ ilẹ̀ Yorùbá tó ń tì sẹ́nu ikú. Ó wá tó àkókò fún àwọn ọ̀dọ́ ilẹ̀ Yorùbá láti ronú. Ó wá kù sí ọwọ́ àwọn ọkùnrin, obìnrin ilẹ̀ Yorùbá láti ronú, ká ṣèbéèrè lọ́wọ́ ara wa: irú ta ni Onítìrí jẹ́ gangan? Kí ni mission Onítìrí? Ṣé n tí Onítìrí ṣe ó tọ̀nà láàrin Yorùbá àbí ò tọ̀nà? Ṣé bí Adelé ṣe dé, ṣé èmi àti ẹ̀yin tá a wà lé, ẹ má sọ̀rọ̀ nípa àwọn tó wà ń lo òyìnbó, tá a bá sọ wípé ìgbé ayé ìrọ̀rùn là ń fẹ́ fún yín, ìgbé ayé ìrọ̀rùn là ń wá, ìgbé ayé ìrọ̀rùn là ń wá fún ìran Yorùbá, kì í ṣe fún àwọn tó wà ń lo òyìnbó. Àwa tá a wà lé náà wá ìgbé ayé ìrọ̀rùn fún. Nígbà tí Onítìrí ti gbé òmìnira rẹ̀ dé, ìgbé ayé ìrọ̀rùn wo lẹ rí nínú yín? Wo lẹ fojú kọ Adelé òun face to face? Torí ó yẹ kí tí ìjọba kan bá ṣe èdè, ó yẹ kó máa tọ́nu gbogbo ìlú káàkiri ni. Ó ti yẹ kárí Adelé ní Èkó kan sọ wípé, "Mr President, welcome Yorùbá, Democratic Republic of Yorùbá." Kókò ní Èkó, kó di Abẹ́òkúta, kó máa yí gbogbo ilẹ̀ Yorùbá káàkiri. Sáà bàbá mi Samarudeen Ọládipúpọ̀, you are welcome. Èèyàn mélòó nínú wa ló ti rí? Where is Adélé? Question tó yẹ kẹ́ máa béèrè lẹ́ni nìyẹn. Wọ́n dẹ̀ ti gbowó, wọ́n ti gba over $1 million lọ́wọ́ àwọn ọmọ Yorùbá. Ẹni tó ti gbalé lọ́wọ́ ẹ̀, wọ́n ti gbalé lọ́wọ́ ẹ̀. Lẹ́ni tó ti gbalé lọ́wọ́ ẹ̀, wọ́n ti gbalé lọ́wọ́ ẹ̀. Ẹni tó ti gba mọ́tò ẹ̀, wọ́n ti gba mọ́tò ẹ̀. Adélé ọ̀hún wá dà lẹ́nìí ni mo fi sọ wípé abatẹnijẹ́ pẹ̀lú ọ̀dàlẹ̀, kò sí yàtọ̀ láàrin wọn. Níbo ni ọ́fíìsì Adélé wà? Níbo ni secretariat wọn wà? Where is the Adélé office? Ìjẹ́ nínú àwọn ọmọ Yorùbá tá a wà ń lé tí Dúpẹ́ Onítìrí ló ń ṣiṣẹ́ fún, mélòó nínú wa la ti rí ọ́fíìsì Adélé? Ọ̀dọ́ ni mo jáde fún o. Àánú àwọn ọ̀dọ́ yẹn ló ń ṣe mí o. Àwọn ọ̀dọ́ yẹn ló ń kó lọ sí Agodi o. Oṣù 4 náà máa lò. Ẹ wọ ọmọ kékeré yẹn, a máa níbi tó wà, máa ní ìbámu kìtì lọ gba kìtì fill fọ́ọ̀mù Air Force tí mo gbà gẹ́gẹ́. Ẹ̀tẹ́ náà ni parọ́ oníyì náà ni. Ẹ mọ̀ pé tẹ́nìyàn bá ti ń parọ́, tó parọ́, tó parọ́ ló tó bá dé ìkórìtà kankan, kò ní rí irọ́ pamọ́. Ẹ má bínú, mo ní kàtá ni. Kò ní rí irọ́ pamọ́. Bọ́dà mi Báyọ̀ Black, ẹ jọ̀ọ́, ẹ pè mí lẹ́yìn ètò. Ẹ jọ̀ọ́, máa pè ní nọ́mbà mi. Ayé yín máa níyọ̀, ọ̀tá yín á máa jòbú ni. Mo máa rìn káàkiri lánàá, mo rí wípé àwọn ìṣàkóso Nàìjíríà ló ṣe ìṣàkóso wa lọ. Ó tó ọjọ́ mélòó lénìí? Today is 26. Adelé ó ti gbàjọba ní on 12. Ẹ̀yẹ jẹ́ àtàpàrọ̀ tara wa. Onítìrí òní kankan ṣe. Ẹni bá létí kó gbọ́ ohun tí àwọn onílẹ̀ ń sọ fún ìran Yorùbá lọ́wọ́lọ́wọ́ pé àrùn Dúpẹ́ Onítìrí wa Láti wá bọjọ́ ọ̀la Yorùbá jẹ́ ni. A rán Dúpẹ́ Onítìrí wá láti wá sọ ìran Yorùbá dèrò ẹ̀yìn. A rán Dúpẹ́ Onítìrí wá láti wá bà ohun tó dára jẹ́ mọ́ ìran Yorùbá lọ́wọ́ ni. No doubt about it, we the Yorùbá nations àti gbàlejò ọ̀ràn. A ò tètè mọ̀ pé àlejò ọ̀ràn ló wọlé tọ̀ wá, ṣùgbọ́n a dúpẹ́ fún Ọlọ́run wípé àlejò ọ̀ràn tó wọlé tọ̀ wá àti rí gbangba ti dẹkùn, kedere ti bẹ̀ wò. Ohun tó yẹ kí ẹ̀yin èèyàn ó mọ̀ rèé: tí ò bá jẹ́ pé Ọlọ́run lọ́wọ́ sí ìrìn àjò yìí, gbogbo àmà, gbogbo ògúlùtù tí Dúpẹ́ Onítìrí ti jù sí ìrìn àjò ti yẹ kó kú. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé Ọlọ́run gan-an fún ara rẹ̀ ló gbètò náà kalẹ̀. Kí gbogbo abiyamọ, ẹ fa ọmọ yín létí. Ẹ̀wọ̀n ní Dúpẹ́ Onítìrí fẹ́ máa rán ọ̀dọ́ ilẹ̀ Yorùbá lọ. Ẹ̀yin abiyamọ, ẹ fa àwọn ọmọ yín létí. Aṣọ ikú ní Dúpẹ́ Onítìrí fẹ́ máa dá fún àwọn ọ̀dọ́ ilẹ̀ Yorùbá. Kì í ṣe ìrìn àjò òmìnira gẹ́gẹ́ bí orúkọ tó gbé dání tọ́lámọ̀ ń jẹ́ náà rìn o. Òmìnikú ni o, òmìnikú, kì í ṣe òmìnira. Abatẹnijẹ́ ni wọ́n, ọ̀dàlẹ̀ ni wọ́n. Ẹ ti rójú ayé lóde, ẹ rí ojú ayé lóde lénìí. Ìjọba tó ti kéde ní on the 12 tẹ́lẹ̀, wọn fẹ́ lọ gba secretariat ní on the 13. Àwọn ọmọ Yorùbá àtàwọn tó tẹ̀lé wọn lẹ́yìn àtàwọn dìdèrè dọ̀gẹ̀dẹ̀ dúná, àwọn ayíradà, wọn ò dẹ̀ béèrè pé níjọ́ tí a ti dáyé, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn àrí bàbá kan tó lóhun bàbá white dìdèrè tó wá láti Ondo State. I know it's not from Ondo State. Bí ọkàn wọn kàn jù wá sóńdó ni, torí ọmọ Ondo State a máa ní làákàyè. Bí wọn ò bá gbàjọba lójú wọn, let us start a majority àwọn tí wọ́n wọ̀ ń bẹ̀ yẹn, wọ́n wà ń bẹ̀ nígbà tí Buhari gbàjọba lọ́wọ́ ìjọba tiwantiwa, lọ́wọ́ Ṣàgàrí. Tí wọn ò bá síbẹ̀ nígbà tí wọ́n gba ìjọba lọ́wọ́ Ṣàgàrí, wọ́n wà bẹ́ẹ̀ nígbà tó gba ìjọba lọ́wọ́ Buhari. Ṣé wọ́n ń record ẹ̀ ni àbí wọ́n ń play ẹ̀ live? Tẹlifíṣàn ò tí ì pọ̀ báyìí ń gbà yẹn. NTA nìkan ni. Tó bá ti gbọ́ ní yẹn gbẹ̀gbẹ̀rẹ̀ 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 gbẹ̀gbẹ̀rẹ̀, "Fellow Nigeria", tó bá ti gbẹ́ "Fellow Nigeria", wọ́n ti gbàjọba lọ́wọ́ ara wọn nìyẹn. Live lẹ máa wò ó. Kí ló dé tó jẹ́ pé Dúpẹ́ Onítìrí wá record títí ẹ̀ ní on the 12, wọ́n wá ń play ẹ̀ fún ẹ̀yin dọ̀gẹ̀dẹ̀ dúná, ọ̀dẹ̀ apọ̀dà aponú ní on the 13, tínú yín dẹ̀ ń dùn? Ẹ wá fèsì secretariat ní on the 13. Dúpẹ́ Onítìrí ti yá dànù àtàdélé ẹ̀. Where is Dúpẹ́ Onítìrí? Ẹ̀yin ọmọ Democratic Republic, where is Adélé Ọmọkùnrẹ́? Ọlá ṣé Ọláwálé ní àbá Adéwálé Ọmọkùnrẹ́? Wọ́n ti disappear. Wọ́n wá rán ìjìnlẹ̀ kó máa parọ́ fún yín. Wọ́n wá rán ìjìnlẹ̀ kó máa tì yín sí ẹnu ikú. Wọ́n wá rán ìjìnlẹ̀ kí àṣírí yín má bàa tú. Ẹ gbọ́, àṣírí tọ́lọ́run ọba mi ti tú, ṣé ẹ̀dá kan lè bò? Ẹ̀yin ọmọ Yorùbá, èyí wé kọ́ tẹ́ bá ń tẹ̀lé Onítìrí, inú ìgbẹ́lẹ̀ wà, inú igbó lọ ẹwà, kò sọ́nà lọ́dọ̀ wọn. They know nothing. They know nothing. Wọn ò mọ́dọ̀ òmìnira kọ́. Ọjọ́ ọ̀la àwọn ọ̀dọ́ ilẹ̀ Yorùbá ní Dúpẹ́ Onítìrí fi ń tàfàlà. Mention one of them tàjọ ń gbà sọ́gbọ̀ nínú ilé ń bí báyìí. Àsáwọ̀ ni wọ́n. They know nothing about freedom. Àsáwọ̀ ni wọ́n, arébípa ni wọ́n.
Ipò ni wọ́n ń wá. Àjàkáyé ń send àwọn message kan sí mi, mo wá wò, mo wá rẹ́rìn-ín. Ẹ̀yin ọ̀dọ́ ewé kọ̀, wọ́n á ra yín lọ́rùn àrèmọ́bọ̀ bí wọ́n ṣe rán Saheed Ọmọbọ̀tá. Wọ́n á ra yín lọ́rùn àrèmọ́bọ̀ bí wọ́n ṣe rán Saheed Ọmọbọ̀tá. Àjàkáyé wá bẹ̀rẹ̀ sí send àwọn fídíò àti audio tí Saheed fi ń bú Sunday Ìgbòho ń gbà ẹ́ lọ, tó fi ń bú bàbá Akíntóyè. Ó bẹ̀rẹ̀ sí send ẹ̀ sí mi. Ẹ̀yin ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, wọ́n fẹ́ gé ẹ̀mí yín kúrú ni o. 29 ní Ọ̀yọ́ State mú. Wọ́n á ṣe oṣù 4 lẹ́wọ̀n kan tó mọ ibi tí wọ́n máa bọ̀rọ̀ ayé wọn já. Bóyá inú ẹ̀wọ̀n yẹn náà máa padà sí ni, bóyá ọ̀run àrèmọ́bọ̀ ni. Ẹ padà lẹ́yìn Dúpẹ́ Onítìrí. Dúpẹ́ Onítìrí ò gbé iṣẹ́ òmìnira dání. Ẹ padà lẹ́yìn Dúpẹ́ Onítìrí. Dúpẹ́ Onítìrí is not among of those people tí Ọlọ́run fẹ́ lò láti gbà wá là. Dúpẹ́ Onítìrí àṣekúpani ní àtàwọn tó tẹ̀lé lẹ́yìn. Dúpẹ́ Onítìrí mujẹmujẹ ní ẹ̀jẹ̀ ọ̀dọ́ ilẹ̀ Yorùbá ló fẹ́ mú, gẹ́gẹ́ bí wọ́n ṣe mú ẹ̀jẹ̀ Saheed Ọmọbọ̀tá. Wíẹ̀ Saheed Ọmọbọ̀tá lénìí, mo fẹ́ dogún, mo fẹ́ dọ́gbọ̀n, ó mọ̀ ti pin lọ́dọ̀ Saheed Ọmọbọ̀tá. Bí wọ́n promise Saheed Ọmọbọ̀tá ní chief of army staff, ìyẹn ti lọ o. Saheed ò rẹ́yìn mọ́ o. Ó tún da yí àtúwá tá a bá ń wọ́ tàbí tẹ̀yìn bá ń padà wálé ayé yìí. Wọ́n ti gbẹ̀mí Saheed Ọmọbọ̀tá o. Wọ́n ti rán Saheed Ọmọbọ̀tá níṣẹ́ dé tòrútòrú. Wọ́n ti rán Saheed Ọmọbọ̀tá lọ́rùn àrèmọ́bọ̀. Ṣé ẹ̀yin abiyamọ tó kọ̀ ẹ́ lajú yín lẹ̀, ohun tó ṣẹlẹ̀ sí Saheed Ọmọbọ̀tá kó ṣẹlẹ̀ sọ́mọ yín? Àwọn tó kọ́ lọ sẹ́wọ̀n náà kọ́ ọmọ yín dèrò ẹ̀wọ̀n. Iṣẹ́ tán rán ẹ̀yin ọ̀dọ́ ilẹ̀ Yorùbá nìyẹn. Wọ́n rán wọn wá ní o, wọ́n ń ṣara wa o. They are not a Yorùbá nation o. They came to convince all the Yorùbá youth. Ó ní mo fi sọ wípé abatẹnijẹ́ pẹ̀lú ọ̀dàlẹ̀, kò sí yàtọ̀ láàrin wọn. Àwa tí à ń pòǹgbẹ ọjọ́ ọ̀la tó dára fún ìran Yorùbá ní kẹ́jẹ́ ká máa ń tà ń ṣe. Let us move forward. Let us focus. Àwa tá a mọ ibi tí à ń lọ, mo ń bọ̀ yìí tí dé. Àwa tá a mọ ibi tá à ń lọ, tá a dẹ̀ mọ̀ wípé ó tó máa pè wá, tó máa ṣe wá lóore ni pé káwa náà fẹ̀yìntì kí o ilẹ̀ Yorùbá dàbí Amẹ́ríkà, kó dàbí Canada. Ni mo wá fi àkókò yìí rọ̀ ẹ̀yin bàbá àtẹ̀yin ìyá tẹ́ ẹ ti dìde láti 2019, tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ rere nínú ayé Yorùbá, lórí ilẹ̀ Yorùbá. Ẹ má gbàgbé pé ìbẹ̀rẹ̀ kì í ṣoníṣẹ́. Ẹni tó bá forí tì títí dé òpin, òun la ó gbàlà. Ẹ̀yin ti yàn láti jẹ́ ohun èlò sí ọlá, ohun èlò sí ògo. Ẹ ti ní orúkọ tó dára lẹ̀ nínú ìran Yorùbá. Ẹ ti bẹ̀rẹ̀ láti 2019. Ẹ̀yin bàbá kan ti ń ṣe tipẹ́ tẹ́ tí ò bú rẹmúrẹmù bó ṣe bú rẹmúrẹmù lónìí. Ẹ̀yin lámà ní Afẹ́nifẹ́re, torí pé ẹ̀ ń ṣiṣẹ́ ọjọ́ ọ̀la tó dára fún ìran Yorùbá. Ìyá mi Bùnmi Adélékè, Adélékè, you are welcome. Ẹ̀yin lámà ní abiyamọ tòótọ́ ẹ, torí pé ẹ̀yin gangan ẹ̀ ro tara yín, ẹ̀ ń ro ti ọjọ́ ọ̀la Yorùbá. Bàbá kan pè mí lánàá, is over 70. Ó ní kò yẹ kó ń wà nílùú òyìnbó mọ́, ó ti yẹ kó ń wà nílé, ṣùgbọ́n ilé ò ṣeé gbá. Wọ́n ní tó ń bá rí ìyà táwọn ènìyàn ń jẹ nílé, àná máa ṣe pé kí ló kí ló kí ló Kí ló fa ilé ìfún ìran Yorùbá? Ẹ ti dìde dáadáa. Ṣé rí gbogbo orí tẹ́ ẹ dìde, tẹ́ ẹ sọ wípé ẹ fẹ́ gbàlà kó nínú ìgbèkùn Nàìjíríà, ẹlẹ́dàá wọn ń wò yín. Lóòótọ́, láàrin wa, lè ṣe ká má rí àwọn kan dá rẹ̀ sí. Lára àwọn kan dá rẹ̀ sí ní Saheed Ọmọbọ̀tá tó ṣiṣẹ́ lòdì tí ọjọ́ ọ̀la Yorùbá tó dàgbà láti pé kán lo òun, kán báyé òun jẹ́. Wọ́n wá sọ Saheed di ọmọ ọ̀sán, wọ́n mú tọwọ́dẹ̀ sọ́dànù. Ẹ̀rí kan sọ̀rọ̀ nípa Saheed Ọmọbọ̀tá, wọ́n ní sọ̀rọ̀ torí pé ohun tó fẹ́ kó ṣẹlẹ̀ sáyé ó ti ṣẹlẹ̀. Ẹ̀yin gẹ́gẹ́gẹ́gẹ́, ẹ̀yin bàbá yẹn la Afẹ́nifẹ́re. Ẹ̀yin gẹ́gẹ́gẹ́gẹ́ la mọ̀ ní Afẹ́nifẹ́re tí ẹ sọ wípé Yorùbá gbẹ́dọ̀ dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ẹ̀yin gẹ́gẹ́gẹ́gẹ́ ní lẹ́ ń gbé ìran Awólọ́wọ̀ jáde. Ẹ̀yin gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ tí ẹ dìde pé ìran Yorùbá gbẹ́dọ̀ dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, ẹ̀yin la Afẹ́nifẹ́re. Ẹ̀yin tẹ́ sọ wípé ìran Yorùbá gbẹ́dọ̀ padà sí orísun wọn, ẹ̀yin la Afẹ́nifẹ́re o. Ẹ̀ ń bẹ l'Amẹ́ríkà, ẹ̀ ń bẹ ní Canada, ẹ̀ ń bẹ ní London, ẹ̀ ń bẹ káàkiri Europe, dé all the Asia country. Ẹ̀yin gẹ́gẹ́ la Afẹ́nifẹ́re. Tó bá ní ká lọ mú àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá wá, ẹ̀yin la máa pè. Ṣé ẹ rí àwọn bàbá tó jókòó lórí iṣẹ́ yìí, àwọn oníwíṣíà, àwọn over 70, over 90, tó jẹ́ pé nǹkan máa jẹ brown envelope náà wá káàkiri? Eléri ibú ni wọ́n. Ẹ̀yìn wọn ti lójú ayé wọn lẹ́yìn wọn ti ń bàjẹ́. They are not Afẹ́nifẹ́re. Lójú ayé wọn láyé wọn ti ń bàjẹ́. Lójú ayé wọn ni Fúlàní ti pa ọmọ wọn. Lójú ayé wọn ni o Fúlàní ti pa ọmọ wọn. Lójú ayé wọn, at age of 90, 80, wọ́n sì ń wá brown envelope káàkiri lọ́dọ̀ olóṣèlú. Ẹ rí i pé iṣẹ́ ọwọ́ wo tó wọ́n jẹ àwọn iye iṣẹ́ Afẹ́nifẹ́re. Ẹ̀yin gángangangangan tí ẹ̀rọ tara yín, Bíbélì wípé ó ní alábùkún ni fún ẹni tó fi tọmọlàkejì ṣáájú. Ẹ̀yin tẹ́ ẹ̀rọ tí àwa tí ìyà ń jẹ, tí à ní òbá ti gba kámúgbà kan, ẹ jẹ́ ká máa bá lọ. Tó bá pẹ́, Olúwa fi ilé ayé lẹ̀. Ẹ fún wa ní ìrètí tó dára. Ẹ la ojú wa pé yes, we can do it through Baba Professor Banji Akintoye, through Chief Sunday Olóyè Ìgbòho Òòṣà, those people behind the support of Baba Akintoye pé ìran rere yẹ kó lè wá sí ìmúṣẹ. Ẹ̀yin gangan ní Afẹ́nifẹ́re, ẹ̀yin dẹ̀ ní aṣojú Awólọ́wọ̀ tá a mọ̀. Tó bá ní ká lọ mú àwọn ọmọ Awólọ́wọ̀ wá, ẹ̀yin la máa ké sí. Tó bá ní àwọn wo ló ní ìran rere pé kí free education tí Nàìjíríà parẹ́ nínú ayé Yorùbá, àwọn tó fẹ́ jí dìde, ẹ̀yin la máa pè. Free ed, the agriculture, industrial, gbogbo industrial company Yorùbá tí àwọn bàbá Awólọ́wọ̀ kọ́ tó ṣe lọ́ṣọ̀ọ́lẹ̀ pé kí àrọ́mọdọ́mọ Yorùbá lè máa dé bá tí Nàìjíríà ti parun, òun lẹ́yìn kan dìde tẹ́ ẹ̀ support bàbá Akíntóyè, tẹ́ ẹ̀ support olóyè Ìgbòho pé all those things gbẹ́dọ̀ come back. Ẹ̀yin gangan la Afẹ́nifẹ́re. Kì í ṣe àwọn tó forúkọ Yorùbá lọ ń gba brown envelope ní Àbújá. Kì í ṣe àwọn tó jẹ́ wípé bí ọjọ́ orí wọn ti tó, wọ́n ṣe lọ queue ní ọ́fíìsì gómìnà torí owó. They are not Afẹ́nifẹ́re. They are Afẹ́nifẹ́bi, Afẹ́nifẹ́kú, Afẹ́nifẹ́yà, Afẹ́nifẹ́ranù ni wọ́n. Ẹ̀yin gángangangangan tẹ́ ẹ wà l'Amẹ́ríkà yẹ, majority of them wọ́n ti káàkiri àgbáyé, ṣùgbọ́n nígbà tó padà dé, ìmọ̀tara ẹni nìkan ó jọba nínú ayé wọn. Ṣùgbọ́n ẹ̀yin, ẹ̀ ń jẹ lásìkò tó yẹ kẹ́ ẹ jẹ, ẹ̀ ń mu lásìkò tó yẹ kẹ́ ẹ mu, ọkọ̀ tó wù yín lẹ̀ ń gùn, aṣọ tó wù yín lẹ̀ ń wọ̀. Ẹ wá wò wípé àjò òdùn, àjò òdùn bílẹ̀ ò bá dà. Ẹ wá fẹ́ kí orísun yín ó parẹ́, ẹ wá fẹ́ kí orísun yín ó ní problem. That is why I tell you dìde pé what is the solution? Ẹ wá wò wípé àwọn tó pa ìran Yorùbá yìí, tí a bá ṣe ìyapa láàrin wọn, ẹ gbé ìwé yẹn síta.
Ẹ lọ rú síta, àwọn pè ní amalgamation 1914, expire 2014. Yorùbá gbẹ́ lè dá dúró, kí Yorùbá ó dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. We are nation before kí tó sọ wá papọ̀ pẹ̀lú wọn. Ẹ̀yin tẹ́ ní èrò rere yẹn sí ìran Yorùbá, ẹ̀yin gẹ́gẹ́gẹ́gẹ́ ní Afẹ́nifẹ́re o. Don't mind all those people parade themselves as Afẹ́nifẹ́re, tó jẹ́ wípé àwọn olóṣèlú tó ń kówó jẹ, àwọn olóṣèlú tó ń ba yí ọmọ ọlọ́mọ jẹ́, àwọn olóṣèlú tó jẹ́ pé ìwà alájẹbánu ni wọ́n. They are not Afẹ́nifẹ́re. And I want you to know today, Ọlọ́run wà lẹ́yìn yín torí pé ẹ fi tọmọlàkejì ṣáájú. Ọlọ́run wà lẹ́yìn yín torí pé ẹ ò fẹ́ kí ìran yín parun. Ọlọ́run a máa wà lẹ́yìn ẹni tó fi tọmọlàkejì ṣáájú. Bọ́dà mi owó ọmọ ṣe bí Kọ́láwọlé, yọ welcome sir. Abárí àgbẹ̀ ọ́. Ọlọ́run wà lẹ́yìn yín. Since 2014, those people call themselves Afẹ́nifẹ́re, àwọn ọmọ àlè, àwọn tó ṣojú Awólọ́wọ̀ that they refuse to ṣẹ̀yìn Awólọ́wọ̀. Wọ́n ṣojú Awólọ́wọ̀ nígbà tí Awólọ́wọ̀ wà láyé. Awólọ́wọ̀ rí pé òun ti rí àwọn fẹ̀yìn lẹ̀ fún, láì mọ̀ pé ẹni bí ni wọ́n. Since 2019 tí bàbá Akíntóyè ti jáde síta, one way or the other, wọ́n condemn bàbá yìí ni, wọ́n condemn bàbá yìí ni. Bí wọ́n bá jáde lẹ́nìkan ní true federalism làwọn fẹ́, tó bá dẹ̀ làwọn lè ní state police làwọn fẹ́, tó bá dẹ̀ tó làwọn lè ní restructuring làwọn fẹ́. Naming ọdún kelóore tó ti pariwo restructuring is over 60 years. State police tó ti pariwo lẹ́nìí, during the Ọbásanjọ́ regime náà ti pariwo state police, state police. True federalism is over 70 years tó ti pariwo true federalism, true federalism. Àwọn tó pera wọn ní Afẹ́nifẹ́re yìí, tó jẹ́ pé Afẹ́nifẹ́bi ni wọ́n, wọ́n mọ̀ pé àwọn tó ní Nàìjíríà will never allow it to happen. Wọ́n mọ̀, ṣùgbọ́n wọ́n fi ń gbowó. Tó bá ti jáde lẹ́nu Afẹ́nifẹ́re, táwọn èdè Afẹ́nifẹ́re spokesman, we stand on restructuring, we stand, gọ́ọ̀mẹ̀ntì àti pé wọ́n wá brown envelope lé wọn lọ́wọ́. And they are not Afẹ́nifẹ́re. Ẹ̀yin tẹ́ ẹ dúró pé the only vision that can make Yorùbá survive ni pé kí Yorùbá ó dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, ìkólọ́wà tó ti gbà padà, ká gbà padà. Ohun mèremère tí ó yẹ kó jẹ́ ìpín Yorùbá tó jẹ́ Fúlàní ló ń gbà lọ́wọ́ wa, Nàìjíríà ló gbà lọ́wọ́ wa, ká jẹ́ alákòóso ẹ̀. Ẹ̀yin gẹ́gẹ́ l'Afẹ́nifẹ́re o. Let me tell you, sir, mwah. Since 2019, the Afẹ́nifẹ́re did not support the struggle, the Yoruba nation, and ẹ̀dẹ̀ ń tẹ̀síwájú, ẹ ní ipa rere. Since 2019, no one of Afẹ́nifẹ́re tó sọ wípé yes, ohun tí àwọn ará bíbá ẹ pariwo yìí, òun lọ́nà àbáyọ. Kàkà bẹ́ẹ̀, lójoojúmọ́ náà condemn, àwọn ò lọ́wọ́ sí, àwọn ò lọ́wọ́ sí. Since 2019, ẹ̀dẹ̀ ń ní ipa rere. Gbogbo àgbáyé mọ̀ pé àwọn kan wà tó jẹ́ Yorùbá tó fẹ́ lọ, tó fẹ́ gba ìpín bàbá wọn padà. Gbogbo àgbáyé mọ̀ pé àwọn kan wà tó jẹ́ pé they are pòǹgbẹ́s. Orí òyìnbó Yorùbá mi ti túndé pé wọ́n pòǹgbẹ, wọ́n pòǹgbẹ to have their own nation back. They want to get out of Nigeria. Afẹ́nifẹ́re ò lọ́wọ́ sí. Ẹ bá mọ̀, ẹ tún jẹ́ àròmọ́ yìí, bóyá bí Afẹ́nifẹ́re bá lọ́wọ́ sí, ipa rere tí ẹ ti ní, good record tí ẹ ti nílẹ̀, bóyá àbámá ni àbá ti dọ́gbọ́n dà fà tiwa lórí lọ́sọ̀dọ̀ àwọn olóṣèlú. Ẹ mọ̀ pé oníjẹkújẹ ni wọ́n. Ìjẹkújẹ tí Awólọ́wọ̀ ò jẹ́ kán rí jẹ nígbà táwólọ́wọ̀ wà láyé, nígbà táwólọ́wọ̀ lọ tó, wọ́n wá rí gẹ́gẹ́ bí opportunity láti máa jẹ́. Bàbá Abraham ẹ pa Adékúnlé Ajáṣin tún mú wọn lọ́wọ́ dání pé kì í ṣe bí bàbá wa ṣe fi lé wa lọ́wọ́ lélẹ́yìí.
Ǹgbà tí bàbá Adékúnlé Ajáṣin tó lọ tán, inú wọn dùn pé àdúrà wọn gbà. Abraham Adésànyà tó jẹ́wọ́ ọmọ ọkọ Yorùbá ògidì pé no, ìlànà tí Awólọ́wọ̀ ti là á lẹ̀ ní ẹja tẹ̀lé. Gbàrà tí Awólọ́wọ̀, tí bàbá wa Abraham Adésànyà lọ tán, Afẹ́nifẹ́re di Afẹ́nifẹ́re bí bẹ́ẹ̀. Kò sọ̀rọ̀ rere kan tó sọ sí ìran Yorùbá mọ́. Lójú ayé wọn l'Afẹ́nifẹ́re sí ló fi pín sí méjì. Afẹ́nifẹ́re tòde òní, Fúlàní ń wọlé lọ pa ọmọ ọmọ wọn lábẹ́. Wọ́n dẹ̀ ìgbà bẹ́ẹ̀ torí pé wọ́n ń fi ọmọ wọn gba owó lọ́wọ́ federal government. Enough is enough. Láti 2019 yẹ, Afẹ́nifẹ́re did not support the struggle. Ẹ̀yin dẹ̀ ń tẹ̀síwájú, ẹ̀ dẹ̀ ń make orúkọ, a ní ipa rere. Let me tell you what, àwọn ọmọ Ìgbò tó ti bẹ̀rẹ̀ more than 60 years, a lé wọn, a bá wọn, wọ́n tó tẹ̀lé wa lẹ́yìn ni. Ọ̀pọ̀lọpọ̀ nínú yóò mọ̀ àwọn àṣeyọrí tá a ti ṣe. Register ní UNPO, Ìgbò register tẹ́lẹ̀. Ìgbà tó ní pé Yorùbá lọ register, làwọn ṣe tẹ̀lé bàbá Akíntóyè lọ. Wọ́n ṣe ní kí bàbá Akíntóyè làwọn kó fọ́ọ̀nà hàn wọ́n. And lot of things tẹ́yìn ọmọ Yorùbá, ẹ̀yin genuine authentic Afẹ́nifẹ́re tẹ́ ẹ dúró nínú fíṣẹ̀ yìí pé Yorùbá orílẹ̀-èdè ni wá, we want to get out of this mess. Ẹ̀yin gẹ́gẹ́ l'Afẹ́nifẹ́re. Ṣé Fáṣọ̀rántì tún lè dára ẹ̀ mú? Ó lè ní gbogbo wọn tó ń fọjọ́ ogbó ọjọ́ alẹ́ wọn tó fi ń jalè kiri. Ẹ má gbàgbé, nígbà ayé Awólọ́wọ̀ náà, a rí àwọn kan náà tó ń jẹ Awólọ́wọ̀ lẹ́sẹ̀. A lè fẹ́ rú ẹ̀ kù. Ṣé Adébánjọ nìyẹn? Kò lè dádúró dáadáa mọ́ at age of 90 that they should supposed to use the rest of their life to serve their people. Wọ́n fẹ́ tako ohun tó máa ṣe Yorùbá lóore ni. They are not Afẹ́nifẹ́re o. Ẹ̀yin yìí, ẹ̀yin bàbá wa yìí tẹ́ wà l'Amẹ́ríkà, tẹ́ wà ní London, tẹ́ ń làkàkà, tẹ́ ń làkàkà, tẹ́ ń làkàkà, tẹ́ ń làkàkà pé ìran Yorùbá gbọ́dọ̀ lọ. Tẹ́ bá gbọ́ pé Fúlàní lọ attack mi, ẹ ti pa àwọn èèyàn, ó yá, ẹ lọ́bẹ̀, ẹ lọ́bẹ̀. Tẹ́ ń làkàkà, tẹ́ ń gbówó lọ, ẹ lọ ṣe mega farm, ẹ lọ gbé ẹ̀gẹ́, ẹ lọ gbélé kí ebi ọmọ pamọ́ Yorùbá tán. Ó yá, ẹ̀yin vigilante, ẹ ṣe báyìí. Ẹ̀yin Àmọ̀tẹ́kùn, ẹ lọ pè wọ́n. Ẹ̀yin gángan l'Afẹ́nifẹ́re, kì í ṣe àwọn yẹn tán lọ tán wọ. Majority of them ló wá ọ̀nà láti lọ sọ́dọ̀ Bọ́lá Ahmed Tinubu kan fẹ́ gba contract at age of 78 years. They are not Afẹ́nifẹ́re. When the Tinubu contest for governor in Lagos State, láàárín ọdún 2, wọ́n jáde síta, wọ́n ní Tinubu is not a member of Afẹ́nifẹ́re. Àbẹ́ ti gbàgbé pé Tinubu yìí ṣe Afẹ́nifẹ́re? Ṣùgbọ́n lónìí, àwọn Afẹ́nifẹ́re òun ló lọ ń parade ọ́fíìsì Tinubu ló today because they want to have a contract. Ẹ kíyè sára, they are not for us. Wọn sì nípa títí wa. Ẹ̀yin àgbà Yorùbá lẹ sọ wípé tí ènìyàn bá ti ń dàgbà síbì kan, ń máa ń padà dọmọdé ni. Làákàyè wọn máa ń jòrò, làákàyè wọn máa ń jọba. Majority of them, they not have làákàyè again. Wọ́n ti jọba. That is why náà fi rí ní tí wọ́n máa ṣe ọmọ Yorùbá lóore, tó jẹ́ pé àwọn gangan náà gbógun tì í, tó sọ pé those people are clamoring for the Yoruba nation, we are not in support. We don't want you to support us. We don't want you to support us. Ẹ̀yin Afẹ́nifẹ́re bí, ẹ̀yin tẹ́ wà ní ọ̀dà Fáṣọ̀rántì, we don't want you. Tẹ́ ẹ bá wà ńbẹ̀, ẹ̀ da ọmọ Yorùbá lọ́bẹ̀, ẹ̀ da ọbẹ̀ wá sínú iná. Ẹ̀yin tẹ́ wà lẹ́yìn Adébánjọ, we don't want you. I don't know why. Ẹ jẹ́ kán mọ̀ pé wọn ò lè sọ̀rọ̀ behalf of Yorùbá anymore. Àti gbọ́n, ojú wa ti là. Àwọn majority àwọn gómìnà yẹn gan ti rí i pé oníjẹkújẹ nìyí. Àti gbọ́n. Dúró di bàbá Abraham Adesanya ní pé tí bàbá yẹn bá ti sọ̀rọ̀, tó sọ̀rọ̀ behalf of Afẹ́nifẹ́re, when now we believe that Yorùbá elders have spoken. But nowadays, olè níyìn, olè, olè. Ẹ fẹ́ ìtẹ̀síwájú ìran Yorùbá. That is why lẹ́fi rí tó máa ṣe Yorùbá lóore tẹ́ fi ń go against ẹ̀, torí pé ẹ̀ ń wá owó.
Ọ̀pọ̀lọpọ̀ nínú yín, jeep yín ti ń ṣe èéfín. Ẹ̀ ń fẹ́ kí gómìnà fún yín ní another one. You are not Afẹ́nifẹ́re o. Àwọn tó wà lamẹ́ríkà, tó wà ní London, tó wà ní Canada, ní South Africa, ní Spain, ní Belgium, ní Italy, ní Germany, tó fi dé Japan, tó fi dé China, tó fi dé UAE, tó ń pòǹgbẹ pé Yorùbá gbẹ́dọ̀ dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, that they use everything they have kí ìran Yorùbá lè ní freedom wọn. Àwọn la mọ̀ ní Afẹ́nifẹ́re, àwọn la mọ̀ ní ọmọ Awólọ́wọ̀, àwọn tó dúró lẹ́yìn bàbá Akíntóyè, àwọn tó gba bàbá yẹn lámọ̀ràn lẹ́yìn lójoojúmọ́, àwọn tó sọ wípé ẹ má ṣe Sunday Ìgbòho ní ibi ó jáde fún ìran Yorùbá ni pé kí ìran Fúlàní yé pa ìran Yorùbá. Àwọn yẹn la mọ̀ ní Afẹ́nifẹ́re. But you, these people, Afẹ́nifẹ́bi nìyí. Ọlọ́run dẹ̀ máa reject yín. Ilẹ̀ Yorùbá máa reject yín. Afẹ́fẹ́ tó fẹ́ nílẹ̀ Yorùbá máa reject yín. Omi ilẹ̀ Yorùbá tẹ́ ẹ mú máa reject yín. Yes, oúnjẹ tẹ́ ẹ jẹ nílẹ̀ Yorùbá máa reject yín. Ẹ̀yin tí ẹ̀ ní tìjú, ẹ̀yin àgbàlagbà, àgbà garawa, àgbà òpònú, tí Fúlàní ká àwọn ọmọ tẹ́lẹ̀ jẹ́ bàbá lé lórí, tí Fúlàní ká wọn mọ́lé tó dẹ̀ ń pa wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan, tẹ́ ẹ gbọ́wọ́lé rán torí pé ẹ fẹ́ gba brown envelope, tẹ́ ẹ gbọ́wọ́lé rán torí pé you don't want to offend the government, tẹ́lẹ̀ pera yín ní bàbá àgbà ò sí ní ìlú, ìlú bàjẹ́, baálé ilé kú, ilé dahoro. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, the set of new Afẹ́nifẹ́re tó wà káàkiri àgbáyé, wọ́n jáde síta pé òmìnira Yorùbá jẹ́ o, and they condemn Dúpẹ́ Onítìrí tẹ̀yìn ń dọ́gbọ́n fún ní tẹ̀ ń fún ní petrol kó máa da ìrìn àjò náà rú. Afẹ́fẹ́ ti fẹ́ àti rí fúru adìyẹ. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀já gbá wọn tìṣẹ́gbẹ̀ẹ́. Ibi tá à ń lọ, aníbírè ni wá, a dẹ̀ máa débi tá à ń lọ. Orílẹ̀-èdè Yorùbá làwa fẹ́, ó dẹ̀ máa wá sí ìmúṣẹ torí we have Olódùmarè at our back. Àwọn forefathers wa, wọ́n wà lẹ́yìn wa. Àwọn òkú aláìṣẹ̀ tí Nàìjíríà ti fi rúbọ, ó ń bẹ lẹ́yìn wa. Ẹ̀jẹ̀ wọn ké orú ẹ̀san. Ẹ má já bójú wẹ̀yìn. Wọ́n fẹ́ kọ́, wọ́n rí i pé a ti ṣẹ́ ogun Dúpẹ́ Onítìrí. Afẹ́nifẹ́re tó fẹ́ gbé ogun míì wọlé. Àti ṣẹ́ ogun Dúpẹ́ Onítìrí, aṣẹ́ ogun Gani Adams. Wọ́n fẹ́ gbé ogun míì wọlé. Let us say no to them. Kí gbogbo abiyamọ kó fa àwọn ọmọ wọn létí. Ẹ má tẹ̀lé Dúpẹ́ Onítìrí. Ẹ̀yin àgbààgbà tí àwọn yẹn bá sọ̀rọ̀ pé Afẹ́nifẹ́re ni wọ́n, ẹ má jẹ́ kọ̀rọ̀ wo ní mí ní létí yín mọ́. Ẹ má jẹ́ kọ̀rọ̀ wo ní mí ní létí wọn létí yín mọ́. Ṣé àwọn tí Fúlàní wọlé pa ọmọ wọn, abẹ́ ti gbàgbé ikú ọmọ bàbá Fáṣọ̀rántì ni? Abẹ́ ti gbàgbé nínú oko ní bàbá Olúfàlàyé ló ń wà tí àwọn Fúlàní wá ka mọ́bẹ̀, wọ́n dè mọ́gi, wọ́n pa driver ẹ̀, wọ́n pa mọ́níjà ẹ̀.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.